Ẹ kí Èjì Ogbè.
Mo kí gbogbo àwọn olólùfẹ́ mi jákèjádò àgbálá ayé. Mo kí yín ní ìkí tó lọ́lá, ìkí tó níyì, ìkí tó ní ẹ̀yẹ wípé àbọ̀rú àbọ̀yè, àbọ̀yè bọ́ ṣiṣẹ́ nílé Ifá.
Yorùbá Dùn Rédò Mídò Online TV.
Tabaníká kí Èjìmọ̀gbè, Èjìmọ̀gbè gùn. Ìwọ̀nba tá a fẹ́ yọ ńbẹ̀ nìkan ni a lè sọ̀rọ̀ mọ́, a lè sọ̀rọ̀ lé lórí mọ́. Èjìmọ̀gbè mi ò tilẹ̀ gbẹ́ nìkan. Inú bíbí ọmọ wọn lóde Ìlara, ẹ̀dọ̀ fùfú ọmọ wọn lóde Ìjerò. Inú bí igi títí ó dá sínú odò, inú bí odò gbé igi lọ, òkè dágbéró dèmí oníṣẹ̀rì. Èjìmọ̀gbè ló ń jẹ́ bẹ́ẹ̀. Èjìmọ̀gbè mi ò gbẹ́ nìkan. Adá Ifá fún àkàrà, àkàrà mọnú epo, epo mọnú àkàrà, dáfá fún ọmọ ìyá méjì tínú wọn ò jọra wọn. Èjìmọ̀gbè mi ò tilẹ̀ gbẹ́ nìkan. Wọ́n ní ká fòréré sáwọ́ ojú, ká fọ̀rẹ̀lẹ̀ sáwọ́ ọrùn, ká fàtẹ́lẹsẹ̀ sáwọ́ ọ̀nà, ká fàjá sáwọ́ ògbó aládé, káyọ̀ olúfẹ̀ balẹ̀ gún gẹ́gẹ́ bí ojú ẹyẹlé. Èjìmọ̀gbè ló ń sọ bẹ́ẹ̀. Èjìmọ̀gbè tí ẹ rí yẹn, òun ni bàbá Ifá, òun ni number 1 out of aládé 16, 16 odù tó sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Àjàgùnmọ̀lẹ̀ Olúwo òde ọ̀run. Èjìmọ̀gbè ní number 1. Yàtọ̀ sí Ọ̀sẹ̀túrà tó sílẹ̀kùn fún wọn. Ọ̀sẹ̀túrà ni pé oníkọ́kọ́rọ́ ni, òun ló sílẹ̀kùn fún àwọn aládé 16. Èjìmọ̀gbè ló ṣáájú wọn. Ló fi sọ wípé ekukéku ò tilẹ̀ nínú kó borí asín, èèràkèrà nínú kó borí àkàmùdù, ẹyẹkẹyẹ ní síwájú ẹyẹ aláàgbẹ̀ gan. Òkè là ń gbọ́ balẹ̀ òkè. Ẹni tí Èjìmọ̀gbè bá bọ lórí, ẹni wájú ni, ẹni àkọ́kọ́ ni, ẹni ọba ni, ẹni iyì ni, ẹni ẹ̀yẹ ni. Ẹ káàbọ̀ lóòtú, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ lákọ̀ọ́kọ́, mo ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin fans wa níbikíbi tí ẹ bá wà nílẹ̀ àti ní diaspora. Pàápàá jùlọ mo kí gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ̀ ń wo program wa. Mo kí yín o, ẹ mọ̀ mọ̀ ṣe yọ̀mọ̀ dùn mọ́ yín. Àtẹ̀yin tẹ́ ẹ yẹ pé ẹ sì fẹ́ subscribe, àtẹ̀yin tó ń wù láti subscribe, àtẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, mo ti sọ fún yín pé kò lè dákẹ́ mọ̀ ẹ̀yà ọ̀ṣọ́ jù ọ̀ṣọ́ lọ. Ẹ bá ń dá ọkọ yín fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn tó wà nílùú òyìnbó, ẹ dá ọkọ yín.
Òdú ni mímì ìṣàmàfólókò.
Ó tiẹ̀ jẹ́ pé wọ́n ti mọ̀ ìtẹ́lẹ̀.
Èmi ni His Spiritual Eminence Ọba Dr. Ọlákìtàn Akínmúṣeré tí gbogbo èèyàn mọ̀ sí Ọba Awóyẹmí.
Irú èèyàn wo náà ń pè babaláwo?
Babaláwo, ẹni tó bá kọ́fá tó mọ̀fá tó tẹ̀fá náà pè ní babaláwo. Èèyàn gbọ́fá ó tẹ̀fá, òun náà pè ní babaláwo.
Ṣé gbogbo èèyàn ló lè gbàfá?
Gbogbo èèyàn pátápátá.
Àti pásítọ̀.
Tá bá ti bí láti inú obìnrin síta.
Àti pásítọ̀.
Gbogbo everybody ló lè gba. Kò sẹ́ni tí ò lè gba Ifá.
Pásítọ̀.
Pásítọ̀ náà lè gba Ifá.
Ṣé bí wọ́n sọ wípé Jésù lọ̀nà òtítọ́ àti ìyè ni?
Ìyẹn ní ìgbà kan. Ẹ mọ̀ pé Jésù Kristi tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lóòótọ́ ọmọ Ọlọ́run ni, bòtú wọn ò bí sọ̀dọ̀ wa ń bí. Àjòjì ló jẹ́ nílẹ̀ wa ń bí. A ò mọ Jésù nílẹ̀ wa ń bí, nílẹ̀ káàárọ̀ òjíire àmọ́ Jésù. Àwọn British, àwọn ló mú wá síbí. Ó ní ẹ̀sìn kan tí àwọn bàbá ńlá wa ti ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé wọ́n introduce Jésù sí wa. Dóò àwọn kan gbà á, àwọn kan ò gbà á, gbogbo wa ò lè gbà at the same time. But ẹ̀sìn kan wà tá a ti ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé wọ́n introduce Mùsùlùmí, kó tó di pé wọ́n introduce Kìrìsìtẹ́nì. Ẹ̀sìn yìí ni à ń pè ní àbáláyé. Ẹ̀sìn àwọn baba ńlá wa ni, àjogúnbá ni. Ẹ̀sìn yẹn làwa ń ṣe. So kò sẹ́ni tí ò lè gbafá, àti onígbàgbọ́ àti onímọ̀lé àti alábàá, gbogbo ala lè gbafá. It's a way of life. Ó jẹ́ ọ̀nà ayé, ibi tí èèyàn lè gbà kó ṣoríire, ibi tí èèyàn lè gbà, ọ̀nà tí èèyàn lè gbà kó débi tí ẹlẹ́dàá ẹ pinnu láti dé, òun là ń pè ní Ifá.
Mo fẹ́ kẹ́ bá mi yànnà náà rẹ̀ dáadáa. Mo láì bẹ́ sí ń sọ ẹni kó dùn. Now téèyàn bá ti gba Ifá ń sìn báyìí, ṣé ikú ò lè pa mọ́?
No, kò rí bẹ́ẹ̀.
Bíi tìbò.
Ifá ò dènà kíkú má pa ènìyàn. Kò sí ohun tí a rí gbà nílé ayé bí kò sí pé a ti fi fún wa láti ọ̀dọ̀ Àjàgùnmàlẹ̀ Olúwo òde ọ̀run. Bí èèyàn bá gbafá, ìyẹn ò ní kó má kú o. Ikú ń pa babaláwo bí ẹni tí ò mọ̀ fá. Ikú ń pa oníṣègùn bí ẹni tí ò mọjú egbò. Ikú pa àwọn pásítọ̀ bí ẹni tí ò mọ Bíbélì. Kò sẹ́ni tí ò ní kú láyé. Ṣùgbọ́n ìtumọ̀ Ifá ni wípé àyànmọ́ ẹ̀dá láti ọ̀run wá, ìpín èèyàn láti ọ̀run wá, Kó lè wà fulfilled, kó lè wá sí ìmúṣẹ. Ẹ mọ̀ pé àwọn kan wà tí wọ́n sọ pé Olódùmarè ti gbé ilé ayé lé lọ́wọ́, bó ṣe wọ́n ló ṣe ń ṣayé. Ìpín táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé. Ìpín ẹlòmíì wọ́n yí padà, ìpín rere wọ́n dá padà sí ìpín aburú. Kó má bàa rí bẹ́ẹ̀ lé àwọn èèyàn ṣe ń tẹfá láti fi ọ̀nà wọn hàn wọ́n, láti fi ìpín wọn hàn wọ́n, láti fi àyànmọ́ wọn hàn wọ́n. Ifá gbígbà ò ní kéèyàn máa kú. Bó o gbafá wàá kú, bí o gbafá wàá kú. Mo rí pásítọ̀ tó kú sínú ṣọ́ọ̀ṣì, mo rí babaláwo tó kú sílé Ifá. Ṣùgbọ́n bí àkókò ẹ ò bá tí ì tó, kò sẹ́ni tó lè pa ẹ́.
Ó ní wọ́n ń pè ní Ifá.
Ifá.
Báwo náà ṣe ń kófá fún yàn?
A ní ìpele méjì. Àkọ́kọ́, a ní ìṣẹ́fá.
Ìṣẹ̀fà.
Ìṣẹ́fá túmọ̀ sí wípé it's a preparation towards ìtẹ́fá.
Ìṣẹ̀fà.
Ìyẹn ni pé èèyàn ti fẹ́ gba fá, kò sówó lọ́wọ́ ẹ̀, àwa ṣẹ́fà yẹn sínú epo kí ara lè ro ẹnìyẹn, kí ẹnìyẹn lè ní àǹfààní, kó lè rí àyè láti wá gba Ifá. That is number one step. Second náà pè ní ìtẹ́fá. Ìyẹn ni pé èèyàn gbé fá wọnú gbódù láti yan ìpín àti àyànmọ́ rẹ̀, láti wo bó ṣe rí.
Ẹ tẹ́ bá wo gbódù yẹn, kí ni gbódù yẹn fẹ́ túmọ̀ sí?
Igbódù túmọ̀ sí wípé ilé awo, ibi tí wọ́n ti yan ìpín, ibi tó ti yan ìpín ènìyàn, ohun tó bá wá látòdì ọ̀run, ibi tí wàá ti mọ̀ ló ń pè ní gbódù. Ẹni tó bá tẹfá tí ò bá wọ gbódù kò gbafá.
Ó ní wo lẹ máa ń kọ téèyàn bá fẹ́ wo gbódù?
Ó pọ̀.
Ẹ kọ.
Àrèwá òrèrè mọ́radó o, àrèwá òrèrè mọ́radó o, àrèwá òrèrè mọ́radó o, àrèwá òrèrè mọ́radó o, àrèwá òrèrè.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ó túmọ̀ sí pé à ń lọ sí gbódù, torí ibẹ̀ ni ó ti ṣe, Àdó ló ti ṣẹ̀ wá láti ìgbà tó kúrò nífẹ̀ẹ́, Àdó ló dé sí, Àdó ló ti ṣẹ̀. Gbogbo àwa tá a wà ní ilẹ̀ kálẹ̀ ń bí bá a ṣe ń kọ́ nìyẹn. Àwọn tó wà ní ilẹ̀ Yorùbá tí wọ́n lè yàtọ̀ bọ̀tú lọ́dọ̀ wa níbí, bí èèyàn bá fẹ́ wọnú gbódù, wàá kọrin fún pé mò ń re Àdó.
Àdó.
Àrèwá òrèrè.
Àríwá òrèrè.
Tàbá tó wá bọ̀, mọ́ bá dó o, àbọ̀ wá mọ̀ bọ́yọ̀, mọ́ bá dó o, àbọ̀ wá mọ̀ bọ́yọ̀, mọ́ bá dó o, àbọ̀ wá mọ̀ bọ́yọ̀, mọ́ bá dó o, àbọ̀ wá mọ̀ bọ́yọ̀. Ìyẹn ni pé èèyàn ti yan ìpín ẹ̀, inú ẹ̀ ti dùn, ayọ̀ ẹ̀ ti kún, ó wá ń kọrin àbọ̀ wá mọ̀ bọ́yọ̀.
Ṣé gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan ló ní ìpín tiẹ̀?
Kò sẹ́ni tó wà láyé tí ò ní ìpín. Ìpín táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé.
Ah, bíi ti bò.
Bí èèyàn bá wà nílé ayé, kò sẹ́ni tó wà láyé tí ò ní ìpín. Ìpín táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé, tèmi yàtọ̀ sí tiyín. Lúkálùkù ló yan ìpín tí ọ̀tọ̀ọ̀tọ̀. Bọ̀tí báwo la ṣe fẹ́ mọ ìpín wa? Òun ni ká gbé fáwọ́ gbódù, ká wo ohun tí Àjàgùnmọ̀ lolúwo òde ọ̀run ní fún wa, ká wo ohun tí ìpín yàn, ká wo ohun tí orí yàn. Inú gbódù nìkan la ti mọ̀. Bí èèyàn bá tẹfá tí ò bá wọ gbódù, Ifá kọ́ ló tẹ̀.
Like tí ẹni tí orí ẹ̀ bá yan owó, bó lẹ ṣe mọ̀ ní gbẹ́dù?
A máa mọ̀.
Ok, tẹ bá ti tẹfá ẹ̀.
Tá bá tẹfá, a máa mọ̀.
Ẹ máa mọ̀. Ẹni tí orí ẹ̀ wá yan orí burúkú.
Ẹ̀gbọ́n tí fá wí ni Ọ̀rúnmìlà àjànà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Ó túmọ̀ sí pé arẹ́ni tí ó yan ìpín burúkú láti ọ̀dọ̀ Àjàgùnmọ̀lẹ̀ wá, arẹ́ni tó yan ìpín tí ò da látọ̀dọ̀ Àjàgùnmọ̀lẹ̀ wá. Bọ̀ tó bá délé ayé, nígbà tó bá ti tẹfá, àwa pè é ní olóríire nítorí ó ti tẹfá. Ifá ni pé ẹlẹ́rìí ìpín, àtórí ẹni tí ò tilẹ̀ sunwọ̀n ṣe, ẹni tí orí ẹ̀ ti burú, Ọ̀rúnmìlà á tún ṣe, á di olóríire.
Ike Ifá yẹn ẹ máa kó fún.
A máa kó fún.
Yọ̀bọ̀ kó lọ.
Yeah.
Ok, now mo ráwọn tó gbafá táyé wọn ò yí padà. Kí ló lè fà?
Orí bẹ́ẹ̀.
Kí ló fà?
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ níbi kátẹfá, kífá dáyàn lóhùn, kátẹfá, kífá gbèyàn ga, kátẹfá, kífá yí àyàn má padà sí rere. Ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ifá ò kí ń ṣe oògùn owó. Ifá ò tabari babaláwo tó ní òun fẹ́ kófá fún yín, ẹ̀yin èèyàn wa, pé tẹ bá ti gba fátá, ẹ máa dolówó, ẹ máa dọlọ́lá, ẹ máa dọlọ́rọ̀. Irọ́ ni irú wọn ń pa. Ifá ò kì í ṣe oògùn owó. Ìtumọ̀ Ifá ni pé kó fi ọ̀nà ayé hàn ènìyàn, kó fi àyànmọ́ èèyàn hàn ènìyàn. Bóyá èèyàn pín ìpín pé kó lo 80 years láyé, kó ba lè pín ọjọ́ yẹn, kó ba lè pín ọdún yẹn.
Tó bá yẹ pé èèyàn pè pé kó kọ́lé, kó ra mọ́tò, kí ìlérí àti májẹ̀mú yẹn ba lè wá sí ìmúṣẹ, kí ayé má ba dènà, kó má ba padà sí nǹkan míì la ṣe ń tẹfá. Ifá ò kì í ṣe ògùn owó. Àwọn kan wà, wọ́n tẹfá, wọ́n ní ifá ò gbè wọ́n, ifá ò gbè wọ́n, àbáramọ́rojẹ ni wọ́n jẹ́. Àwọn yẹn là ń kí odùn ègítàn ìdí fún ayé lépo, ayé lóhun, ayé san títí ó gbàgbé mọ́re, ayé san àsìkòlókòló gbàgbé ifá. Àwọn yẹn nìyẹn. Kò sẹ́ni tí ifá ò ṣe fún. Ibi tí ifá tèmi ti gbè mí ó lè yàtọ̀ sí ifá ibi tí ifá tiyín ti gbè yín. Ẹlòmíì ó lè jẹ́ àìrọ́mọbí, torí ẹ̀ ló ṣe lọ tẹfá. Tó bá bímọ, ọmọ á kú. Tó bá bímọ, ọmọ á kú. Ó tọ̀ àwọn akọ́nilọ́gbọ́n lọ, ó tọ̀ àwọn babaláwo, wọn ni kó lọ tẹ̀fá. Ó tẹ̀fá tán, ó bí ọmọ òkú mọ́, ó tún bí ẹlẹ́ẹ̀kejì, ọmọ òkú mọ́, ó bí ẹlẹ́ẹ̀kẹta, ọmọ òkú mọ́. Ó wá bínú, oníṣẹ́ bí òun ti tẹ̀fá, ó yẹ kóun ti kọ́lé, ó yẹ kóun ti rakọ̀. Kò rí bẹ́ẹ̀. Ìdí tèmi ti fi gbafá ó yàtọ̀ sí ìdí tẹ̀yin fi gbafá. Ìdí ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ń gbafá. Ẹlòmíì gbafá torí kó lè bà lórí agbó, kó lè bà lórí atọ́. Ẹlòmíì gbafá torí business yẹ kó lè bá boom, kó lè bá improve ló ṣe gbafá. Ẹlòmíì, bí obìnrin ṣe pọ̀ ní ìgboro, kò ní ìyàwó, ó lọ tẹfá kó lè bá ní ìyàwó. Tó bá ti ní ìyàwó tán, ó ti wá ní òun ò tí ì lówó. Díẹ̀díẹ̀ ní ifá ń ṣoore fún yàn, kì í ṣe gìrìgìrì, bó ṣe jẹ́ nìyẹn.
But tí ẹni tó bá gba fáyẹn, tí wọ́n bá ti kó ìkin yẹn fún un, ṣé ó lè gbé sọ́dọ̀ babaláwo ẹ̀ kó wà nílùú òyìnbó?
Dáadáa. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe gbogbo ènìyàn ló mọ bá ṣe ń kẹ́ ifá, kì í ṣe gbogbo èèyàn ló mọ bá ṣe ń bọ ifá. Béèyàn ò bá mọ fá bọ, béèyàn ò bá mọ ikẹ́, béèyàn ò bá mọ bá ṣe ń kẹ́, ó lè di ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Béèyàn bá tẹ́fá tí ò rìn ní ìlànà ẹ̀, tó bá gbé lọ, á kàn máa fìyà jẹ ifá ni, á máa fìyà jẹ ikin. Irú ẹni bẹ́ẹ̀ tó bá tẹfá tó bá ti parí, á gbé sọ́dọ̀ babaláwo ẹ̀. Babaláwo á máa mójútó ifá, á máa bọ ifá kí ayé ẹnìyẹn bá lè dá. Bọ̀ tó bá gbé ifá yẹn lọ, ẹlòmíì gba ifá tó ń gbé lọ sínú inú wardrobe, á wá tì í mọ́lé. Irú èèyàn bẹ́ẹ̀, bó bá ń gbàdúrà, àdúrà ò ní gbà, torí breeze kò rí bí fẹ́ sí Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà ẹ̀ ṣẹni tí à ń gbé pamọ́, Ọ̀rúnmìlà ẹ̀ ṣẹni tí à ń gbé sínú ìbù. Èèyàn gba ifá tó ń lọ gbé sínú ẹnu suitcase, ó lọ gbé sínú kóló, ó lọ gbé sínú wardrobe, kò ní ṣiṣẹ́. À gbé ifá síbi tí àwọn èèyàn á ṣe mọ ìtàn mà pé yes, ẹnì yìí ti tẹfá. Ibi tí atẹ́gùn àlàáfíà á ṣe máa fẹ́ sára Ọ̀rúnmìlà là á gbé fá sí. Bí èèyàn ò bá ní access àti ṣerú bẹ́ẹ̀, á fi fá ẹ̀sọ́dọ̀ babaláwo. Bó ṣe jẹ́ nìyẹn.
Iléeṣẹ́ kan wà tí à ń polówó, wọ́n ń pè ní Renix Reshape Limited. Wọ́n wà ní Ìjẹ̀bú Òde. Iléeṣẹ́ Renix Reshape Limited, iléeṣẹ́ tí wọ́n ń fi ewé àti egbò tí wọ́n fi ń tán ṣe ní ọ̀nà tìgbàlódé. Fún wọn tó bá nílò rẹ̀, bóyá o ní àwọn àkùdé kan nínú ara rẹ̀, bóyá diabetics ni, stroke ni, wọ́n sì tún ní àwọn anti-stroke kan tó jẹ́ wípé wọ́n á ṣe fún ẹ, wọ́n á gbé fún ẹ, wọ́n ṣe lọ́nà ìgbàlódé ni. Wọ́n wà ní ìlú Ìjẹ̀bú Òde, Renix Reshape Limited. Ẹ máa gbọ́ ìpolówó rẹ̀ tó bá yá. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò. Tẹ́ bá wò dáadáa, tẹ́ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì wọ́n wà nílùú òyìnbó, nǹkan ò lọ déédéé fún un. Ṣó lè gbafá nítorí pé nǹkan ò lọ déédéé?
Kì í ṣe àwọn tó wà ní ìlú ọba nìkan, àwọn kan wà ní Nàìjíríà bí nǹkan gan ò lọ dáadáa fún wọn, nǹkan ò lọ dáadáa fún wọn. Àìsàn tó wà lóde òní, ewé àsìkò yìí la fi ń wò ó. Bí èèyàn bá wà tí nǹkan ò lọ déédéé fún, kó má gba ṣọ́ọ̀ṣì lọ mọ́, kó má gba mọ́sálásí lọ mọ́. Ifá ló lè ṣe, mo fẹ́ kí ẹ mọ̀. Ifá ló lè ṣe, mo fẹ́ kí ẹ gbà. Ohun tó dojúrú o, Ifá ló lè ṣe, Ifá ló lè ṣe. Kó wá sátọ̀ Ọ̀rúnmìlà, kó wá bè lọ́wọ́ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà àjànà ẹlẹ́rìí ìpín, àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Kí ló dé? Kí ló dé tí iṣẹ́ mi ò lọ déédéé? Kí ló dé tí ọ̀nà mi ò tòrò bó ṣe ń tòrò tẹ́lẹ̀? Ọ̀rúnmìlà á sọ fún àwa bè kí ló ń ẹbọ, kí ló ń ètùtù. Bí èèyàn bá ti múṣẹ́ ṣe, tó bá ti mú ohun ẹbọ, tó ti mú ètùtù ṣe, èèyàn á wá máa jayé, á máa jayé ọlọ́ba.
Bó ṣe jẹ́ nìyẹn.
Nǹkan tá à ń sọ kó lè bá yé mi dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan lọ church tó jẹ́ pé church gan ìsọ̀nà ẹ̀.
Oh! Oh! Bí ajá bá ti jẹun tó bá ti yọ ní oh! Ẹlòmíì wọ́n lọ ń ṣeré níbẹ̀ ni. Ìtumọ̀ church ó túmọ̀ sí wípé ibi tí èèyàn méjì mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ tó ti lè pàdéra, congregation of people. Bá ṣe wà ń bí bá a pọ̀ tàwátàwà ń bí, tá a bá kọ́ra wájọ tá a bẹ̀rẹ̀ sí ń pawọ́, ṣọ́ọ̀ṣì ni. Ilé ìjọ ó túmọ̀ sí pé ibi tí èèyàn ti ń péjọ pọ̀, kò túmọ̀ sí pé nǹkan rere lè jáde ńbẹ̀. Èmi mo sọ fún yín lónìí, ọba Awóyẹmí ló sọ bẹ́ẹ̀. Ilé ìjọsìn kò túmọ̀ sí pé dandan ni pé nǹkan rere lè jáde láti ibẹ̀. Ilé ìjọsìn, ìjọ, ó túmọ̀ sí pé ibi tí èèyàn mẹ́ta mẹ́rin àbí ju bẹ́ẹ̀ lọ ti lè pàdéra. Ìtumọ̀ ìjọ nìyẹn. Ìsìn ká sìn èèyàn, bóyá Ọlọ́run, bóyá òòṣà. Inú tẹ́pù ń bẹ tí èèyàn bá péjọ pọ̀ ńbẹ̀, a máa sì sìn bí every Sunday 4 p.m. a máa sì sìn. Ilé ìjọsìn kan nìyẹn. But àwọn nǹkan wà tó jẹ́ pé a máa ń fi àṣẹ gbàdúrà, awímọ̀yẹ̀hùn, olúgbòhùn, a máa fi ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ sọ́ọ̀sì àdúrà wọn ò gbà, àwọn ni ò mọ.
Bíi ti báwo?
Àdúrà àwọn ẹlòmíì ò dé ibi tí sílífà ni wọ́n wà, wọ́n kàn tanra wọn ni. Tó pásítọ̀ yín fúnra yín tó gbàdúrà pé ẹ máa gbà fá, ẹ máa ṣe tutù, àwọn wá sọ̀dọ̀ wa ń bí.
Ṣé pásítọ̀ mọ́ wá sọ́dọ̀ yín?
A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tó gbàdúrà fún ẹ̀yin pé ẹ má ṣe tutù, ẹ má ṣe báyìí, má àwọn fúnra wọn wá bí wọ́n wá ṣe tiwọn.
Bí irú àwọn
Bí èèyàn bá tẹ̀lé wọn, wọ́n ti ṣìnà. Ẹ ṣe tutù, ẹ pààyàn, ẹ fèèyàn rúbọ, ẹ fèèyàn ṣẹ́só. Ọ̀nà àti là, ọ̀nà àti jẹ́ èèyàn lẹ wá wá sọ̀dọ̀ wa. Á jẹ́ ṣe fún yín, á jẹ́ dá fún yín. Tẹ́ bá lọ sọ̀ọ̀sẹ̀ lọ san ìdámẹ́wàá náà, pásítọ̀ á fi ra ẹran, wọ́n fi ra ọtí, wọ́n á gbádùn nílé wọn. Gbogbo àwọn ènìyàn tẹ́ bá lọ ṣọ́ọ̀ṣì, ẹ kàn lọ pé ọpẹ́ mo ti lágbájá mọ́, ọpẹ́ mo ti lè mọ́, ká ríra, kájọ jó, kájọ yọ̀, ká ní fóònù, kájọ gbádùn.
Kẹ ní fọ́ǹpọ̀.
Kájọ gbádùn la ṣe ń lọ sílé ìjọsìn. Ibi tí iṣẹ́ wà ní ìṣẹ̀ṣe àbáláyé, òun la báláyé. Àwọn ẹ̀sìn méjèèjì tó padà wá, gbogbo wọn lọ́sìn wọn kàn sùn ní Nàìjíríà. Ẹ quote me wrong. Muslim, Christianity, gbogbo wọn ló sì máa kánṣu. Ilẹ̀ wa níbí, ìṣẹ̀ṣe níbí, àbáláyé níbí, àwa a sì máa padà gba ilẹ̀ wa padà àti ń gbalẹ̀ bọ̀. Ifá ń gba ayé lọ ọ̀gbẹ̀rì o mọ́, bírọ̀ bá lọ lógún ọdún òótọ́ ọba lọ́jọ́ kan. Ifá ti dé, Ifá ti dé, Ifá ti dé báyìí. Gbogbo wọn máa keep church very soon. Quote me wrong.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Àṣírí àwọn pásítọ̀ wọ́n ti ń tú, àṣírí àwọn lèmọ́ọ̀mù ti ń tú. Wọ́n ti gbà, àwọn èèyàn ti gbà pé ọ̀dọ̀ wa ní ọ̀nà ìyè. Wọ́n ti gbà pé ọ̀dọ̀ wa ní ọ̀nà tí èèyàn bí n bá délé pásítọ̀ mi ò ní sùn o, tó bá bomi fún mi lé pásítọ̀ mi ò ní mú o. Tó they are very, mo gbọ́ pé Abdulrahman wọ́n ti sentence ẹ̀ ń sìn, wọ́n ra ní ọ̀dà pé ẹjọ́ ikú náà dá fún ṣèbí àfáà ni. Àwọn pásítọ̀ ríṣiríṣi wọ́n pọ̀, but ìṣẹ̀ṣe is a peaceful religion. Ẹ̀sìn àlàáfíà, kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. O wá sí ṣọ́ọ̀ṣì àárí ẹ mọ́, ànígbàdúrà fún ẹ. Ẹ̀sìn wa kọ́, ẹ̀sìn wa is a peaceful religion. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní òkè òkun, ẹ darapọ̀ mọ́ ìṣẹ̀ṣe, ẹ gbé ìṣẹ̀ṣe lárugẹ. Òun ni àbáláyé ẹ̀sìn àwọn bàbá wa tó ń ṣe ní ìgbà ìwáṣẹ̀ tí ayé fi tùbà tó fi tùṣẹ́, tí ò fi sí ogun, tí ò sí wàhálà, tí ò sí asọ̀, tí ò sí ìbínú, tí ò sí ìlara. Ìgbà tó gbé mùsùlùmí dé, tó gbé Kìrìsìtẹ́nì dé ní wàhálà náà, bandit tó kún gbogbo Nàìjíríà. Bí èèyàn bá wá láti òkè òkun ń sìn, ọkàn ò balẹ̀, wọ́n tún gba security, àwọn bandit á tún pa security. Ẹ padà sínú ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni ẹ̀sìn àlàáfíà. Ẹ yapa yàgò kúrò ní Kìrìsìtẹ́nìtì àti àwọn àbáláyé. Àwọn mùsùlùmí alákatakítí ni wọ́n. Olóòtú, mo dúró mọ́.
Ẹ kí ni èrè tó wà nínú kéèyàn máa sin ẹ̀sìn ìṣẹ̀ṣe?
Ah, èrè pọ̀ ń bẹ̀. Number one, ìfẹ́. Ẹgbọ́n tí Bíbélì sọ ní ìwé àwọn Kìrìsìtẹ́nì, ó ní bí mo tilẹ̀ sọ nírúurú èdè bíi ti áńgẹ́lì, tó bẹ́ẹ̀ tí mo lè pàṣẹ fún òkè pé kó sí ìdí, láláìsí ìfẹ́, ó ní asán. Kò sí ìfẹ́ lọ́dọ̀ wọn o. Wọ́n fi ọmọ ara wọn sẹ́só, wọ́n fi ìyàwó wọn sẹ́só, but lọ́dọ̀ tiwa, Ìfẹ́ wà, a ní ìfẹ́. Tí mo bá dé ilé kan báyìí, tí mo bá fẹ́ sùn bẹ̀, tí mo bá ní àbọrúbọ̀, tí mo bá dá mi lóhùn pé àbọ̀ ìbọn ṣiṣẹ́, màá sùn sílé yẹn, màá jẹ, màá mú bẹ̀. Bọ̀ tí mo bá dé, tí mo bá àbọ̀ ìbọ̀, tó bá ní hallelujah, eré mi ò ní sùn.
Kí ló dé?
Àbí sálà wà balẹ̀ kó sálà Abdulrahman, wọ́n gbére èèyàn lọ ní alápàtà. Kò sí ẹ̀sìn tó ní àlàáfíà ju ẹ̀sìn àbáláyé lọ. Ni mo ṣe kí àwọn olólùfẹ́ mi ní àkọ́kọ́ wípé mo kí i ní ìkí tó lọ́lá, ìkí tó níyì, ìkí tó ní ẹ̀gẹ́, wípé àbọ̀rú àbọ̀yè. Ilé tí mo bá ti gbọ́ àbọ̀rú àbọ̀yè, ilé ọmọ ìyá mi ni, màá sùn bẹ̀, màá jẹ, màá mu.
Tẹ́ bá wà wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n máa ń pe oníṣẹ̀ṣe ní ajẹbọ.
Wọ́n sì èrè ni, wèrè sì máa pọ̀, wọ́n sì èrè ni. Ibi tó yẹ kó wọ̀ kó gba ìtọ́jú, ká dábàá fún wọn, ká ṣètùtù fún wọn, kó gun ilé fi wọ́n sílẹ̀, wọ́n á pè wá lájẹbọ. Ẹ̀wọ̀n parọ́, but wọ́n ti fẹ́ sí èrè. Ẹ rí i pé àwọn ọ̀dọ́ ìsìn wọn ti ń sí èrè, àwọn tó ń fa Colorado, tó ń fa kòló, wọ́n ti ń sí èrè báyìí. Ó lè jẹ́ àwọn ló ń sọ bẹ́ẹ̀, àwọn alákatakítí náà sọ bẹ́ẹ̀. Ẹ mọye owó tó fi ń lọ Mẹ́kà báyìí, 2 point something million.
Ara o, 9.5.
Ẹ rí i pé wọ́n sí èrè ni. Ibi wọ́n fi bí sílẹ̀ o, wọn ò tọ́jú ibi. Ìgbà tó lọ sí Mẹ́kà bó náà sùn, títì náà sùn o, ìta wọ́n wá fa aṣọ bora wọn. Wọ ẹ̀yin onílé ọlọ́nà, ọmọ bíbí Odùduwà, ẹ wá ń sun ọ̀nà pẹ̀lú owó wọ́n lẹ̀kọ́ mọ́ ògiri, wọ́n sí èrè, wọ́n sí èrè, wọ́n ti ń padà.
Wọ́n máa ń lẹ̀kọ́, wọ́n ń lẹ̀kọ́ àṣetánì
Wọ́n ti tẹ̀fá fún èèyàn méjì balẹ̀ tó ti Mẹ́kà dé díẹ̀, mo ti tẹ
ní àwọn aláàjì. Ṣọ́ ẹ ká aláàjì tó wá tẹfá?
wọ́n ní mọ̀ pé wọ́n sí èrè ni. Ẹ̀yin olórí burúkú, ẹ padà wá ṣe ìṣẹ̀ṣe. Èmi ọba Awóyẹmí ni mo bá gbogbo yín sọ̀rọ̀. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn àjòjì ní nílẹ̀ Nàìjíríà. Ẹ̀sìn àbáláyé ni ẹ̀sìn wa. Ẹ darapọ̀ mọ́ ìṣẹ̀ṣe káyé bá a lè yẹ yín. Àìjẹ́ bẹ́ẹ̀, ọ̀ késekése lẹ tí ì rí, kàṣàkàṣà pọ̀ lọ́nà bàbá késekése.
Mo fẹ́ kẹ́ proof ara yín gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe pé ẹ kì í ṣàjẹbọ. Ẹ proof ara yín.
Gbogbo àwa tá a ń sọ níjẹ̀ ṣẹ̀ṣẹ̀, àjẹbọ ni wá. Bí èèyàn bá rúbọ, dandan ni kó jẹbọ.
Ah, bí
Àjẹbọ ni wá, agbẹ́bọ ni wá, aṣẹbọ ni wá. Iṣẹ́ wa ni, òwò wa ni, ìyẹn ò tì wá lójú.
Kí ni iṣẹ́ ẹbọ?
Kọ́ pé iṣẹ́ ẹbọ ni pé ká fi túyàn sílẹ̀. Ẹbọ tí èèyàn ò lè jẹ kò ní gbé fún àwọn ìyá. Àwọn ìyá mi òṣòro màgà, olókìkí ọ̀gànjọ́ ọ̀run, àfijọ́ ẹyẹ tí jẹ ní gbagba ọkọ, àfijọ́ àdàbà tí jẹ láwùjọ àṣà, arógbá aṣọ má bá àwọn ìyá mi. Nǹkan tó bá lè jẹ sóde gbé fún wọn, kó fi tọrọ ajé lọ́wọ́ wọn ni.
Wọn à ní gbà.
Àwa máa kọ́kọ́ jẹ́ ká tún gbé fún wọn. Bó ṣe jẹ́ ni, ajẹbọ ni wá, agbẹ́bọ ni wá, ẹlẹ́bọ gangan lèmi. Mi ò lè sọ èmi fúnra mi, ẹlẹ́bọ ni mí, ọba Awóyẹmí ẹlẹ́bọ ni mí.
Láti ìgbà tẹ́ ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe, kí làwọn ìyàtọ̀ tẹ́ ti rí nínú ìgbésí ayé?
Ìyàtọ̀ pọ̀. Ó ní mọ̀ nìkan tó wà ní USA, Prince Adeleke Adédoyin, ó fún mi ní owó kan mi ò gbà rí láyé.
Nínú ìṣẹ̀ṣe náà ni.
Nígbà tí nínú ìṣẹ̀ṣe ni mo ti gbà á. Nígbà tí mo ṣiṣẹ́ fún, tí mo ṣètùtù fún, ó ní èwo ló lówó mo ní mi ò ní fún ẹ lówó, mi ò ní fún ẹ ní bíìlì iye tó bá wọn. Ó ti owó sínú àkáǹtì mi. Láti ìgbà láyé mi ti bẹ̀rẹ̀ sí yí padà. Mo dúpẹ́, mo dúpẹ́. Àwọn challenges wà nínú ìṣẹ̀ṣe o.
Irú àwọn challenges wo?
Bíi pé kéèyàn ṣètùtù, kó yọ èèyàn kúrò nínú kòtò, káwọn ọmọ aráyé tó fẹ́ kó fi èèyàn rọ́pò padà.
Ẹ ṣàlàyé.
Ìdí ni pé a ti rí ẹbọ tá a gbé rí láti tú èèyàn nínú ìdè, láti gba èèyàn kúrò nínú ipò àìsàn tilẹ̀ àfimọ́ ké èèyàn àwa sick.
Lé babaláwo tó bá gbẹ́bọ yìí.
Bẹ́ẹ̀ ni àwa sick. Àwa bí Ọ̀rúnmìlà, kí ló dé? Wọ́n ní ohun ẹbọ ò pé, ohun ẹbọ, ohun ètùtù ò tí ì gbà. A fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. Ìdí nìyẹn tá a fi fi àpẹẹrẹ hàn. Kí lóhun ẹbọ, kí lóhun ètùtù? Wọ́n ní ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí, ká ṣe báyìí. Kò sí ẹni tó wà nínú ìṣẹ̀ṣe tá a sọ pé kò sí ẹni tó wà nínú ìṣẹ̀ṣe tó sọ pé òun ò tí ì ní difficulties, pé òun ò tí ní, òun ò ní àpèníjà, kò sí. But béèyàn bá ti ń ṣiṣẹ́ pẹ̀lú Ifá òun ọ̀pẹ̀lẹ̀, a máa rọ̀nà lọ. Mo ti ṣiṣẹ́ fún èèyàn rí tó yẹ pé wọ́n ti gbé lọ sí several hospital, wọ́n ti ṣiṣẹ́ fún wọn, ò rí anything. Gbogbo diagnosis tó ń ṣe fún wọn, ò rí nǹkan tó ń ṣe. Ìgbà tó débí, àwa rí i pé obìnrin ló ṣẹ́gun fún, obìnrin tó fẹ́ tó ti fi sílẹ̀ ló ṣẹ́gun fún. Àjẹsẹ́bọ, àṣètùtù, àfi kánṣọ àwọn ẹ̀gún yẹn, Tó yẹ pé kíní yẹn tó fẹ́ padà reflect lára babaláwo tó ṣiṣẹ́. Ìyẹn èmi ọba Awóyẹmí àbífá. Ajá ò lórí ẹnu, béèyàn bá mú ajá lọ sínú igbó tó bá dẹrùn ẹ̀ fúnra ẹ̀ lágbé, ajá ò ní gbẹ̀rù. Ifá ní ká ṣe báyìí, ká ṣe báyìí, lára bá dá. Gbogbo àgbáyé ló gbọ́ mi sí, kò sẹ́ni tó wà nínú ìṣẹ̀ṣe tí ò ní difficulties, tí ò ní challenge kan, kò sí. But àdúrà táwa ń gbà ni pé ká borí ìṣòro. Àwa tún ta ọmọ aráyé ṣe ni kí tiwa náà má bàjẹ́. Bó ṣe jẹ́.
Kí ni ìyàtọ̀ láàrin oníṣẹ̀ṣe àti abọ̀rìṣà?
Ìkànnì wa bó ṣe jẹ́ bẹ́ẹ̀ rẹ̀.
Abọ̀rìṣà.
Àbọ̀rìṣà, àwọn kan wà, wọ́n bọ òrìṣà, wọ́n lè bọ Ògún, ó lè jẹ́ Ògún ló ń bọ nílé baba tó bí wọn lọ́mọ, ó lè jẹ́ Ṣàngó ló ń bọ, ó lè jẹ́ Ọbalúayé ló ń bọ, àwọn ilá abọ̀rìṣà. Àwọn kan wà tá a pè ní oníṣẹ̀ṣe, àwọn tó tí nǹkan bá dojúrú tí wàá lọ bá tá kó fásitì tán dáfá fún ẹ, tá máa solution tán jẹ̀ bá ẹ ṣe, àwọn ni oníṣẹ̀ṣe.
Ok. Irú bẹ́ẹ̀ ṣe jẹ́ babaláwo lẹ́yìn.
Babaláwo lèmi, babaláwo Ifá.
Ẹ ń bọ Ògún.
Wọn gbogbo ojúbọ Ògún nìyí.
Èṣù.
Tọbalúayé nìyí, Èṣù ń bẹ lọ.
Èṣù. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan máa ń sọ wípé iṣẹ́ èṣù ni, kí ló tó fi pa ẹni yẹn, alẹ́ èṣù ni, ẹ dáríjì mí. Mo fẹ́ kẹ́ túmọ̀ ẹ̀bẹ̀ yẹn.
Wọ́n ti ṣí èrè. Lọ́dọ̀ tèmi bí lọ́dọ̀ ọba Awóyẹmí, èṣù kì í ṣe bí ẹ̀gbọ́n rí kí èṣù ni. Èṣù láàlú ògiri òkò abániwọ̀rọ̀ bá ẹ̀rí dá ọ̀tà pẹlẹbẹ inú omi láàróyè ẹlẹ́kùn sunkún.
Láàróyè rẹ
Láàróyè sun ẹ̀jẹ̀. Ẹni tó ń sun imí láàróyè sun ìfun, ó túmọ̀ sí pé aláàánú èèyàn ni.
Bí ti báwo?
Èmi tó fẹ́ gbèjà, mo sunkún, ó ń sun ẹ̀jẹ̀, ó rí pé ó ti ká lára ni. Èṣù má ṣe mí, má sọ ọmọ ẹnìkan.
Èṣù má ṣe mí o. Èṣù má ṣe mí.
Èṣù aláàánú ni, èṣù kì í ṣe bí. Akófalélẹ̀ a rí ẹ̀wọ̀n rí sógbè ògbè aṣọ wọ́n rí àkọ́dá aródá kékeré àdàgbẹ̀ ń dálélá àbáṣèmi kò dùn mí máa ṣẹ́jú ajá dáfá fún tani. Wọ́n ní ẹ̀wọ̀n rí sógbè èṣù gbà èṣù gbẹ̀rán èṣù ṣeré fún ọ, o ti fi akọ ẹran, o ti fi dúpẹ́ fún pé oore tó ṣe fún mi, báwo lè ṣe èṣù á ṣe ṣe nìyẹn. For example náà, ẹbí ọmọ méjì, àwọn méjì jí lọ iléèwé, àwọn méjì wá báyìí pé wọ́n fẹ́ sanwó school, ẹ fún èkíní ní owó, ẹ fún èkejì lówó, wọ́n lọ wọ́n sanwó. Number one wá ó dúpẹ́ lọ́wọ́ ẹ, number two wá kó wá dúpẹ́ lọ́wọ́ ẹ, kí lẹ máa ṣe fún?
Mo lè mọ́ fún ní nǹkan mọ́.
Ẹ sọ pé ìyá ẹ ló bàjẹ́ kan, ẹ ní fún ní ọmọ àlè ni ẹ. Ṣèbí ẹ̀yin méjì ni mo fún, ẹnìkan ló wá dúpẹ́. Iṣẹ́ èṣù ni. Bí èṣù bá ṣe ni lórí ọpẹ́ là ń dá. Òun ló fi dé bá fún èkìtà ẹ̀dí ayé lépa ayé lóhun ayé san títí ó gbàgbé mọ́re. Hánrẹ́ ògòdàn ògòdàn hánrẹ́ jà tó lè ṣe mú ẹ̀hún rẹ. Èṣù bá ṣoore fún yàn pé èèyàn bá dúpẹ́, èṣù lè change ẹ o.
Tó ṣoore fún yàn.
Ẹ téèyàn ò dúpẹ́, ìgbà tí ìṣòro dé òun sunkún, èṣù dúró lẹ́gbẹ̀ẹ́ ó sun ẹ̀jẹ̀. Ó bọ èṣù, èṣù ṣẹ́gun fún ẹ, ò wá dúpẹ́, mi ò lè sọ nǹkan tó lè ṣẹlẹ̀. But èṣù ẹni ìkẹ́, ẹni ìgẹ̀, ẹni ẹ̀yẹ lè sùn.
Kí ló wá dé tí àwọn kan máa fi sọ pé èṣù ni?
Wọ́n ń síwìn ni, wèrè ń ṣe wọ́n ni. Ẹni tó bóyá girlfriend ẹ ti ń bọ̀ báyìí, ó ti mu àwọn ìmúkùmù ẹ pé ó fẹ́ bá sùn tipátipá lónìí tí ò bá gbà, ó ti ṣá, ó ti mu gbogbo àwọn ìmúkùmù tí àwọn ọmọ ọ̀sìn ń mu. Girlfriend ẹ dé, ó ní ó fẹ́ bá sùn, ó lóun ò gbà, ó fi tipátipá bá sùn, ó di wàhálà, ó ní iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ló bá ẹ bá sùn. Èrò inú ẹ, èrò ọkàn ẹ, òun ló tì ẹ́ sínú wàhálà, kì í ṣe iṣẹ́ èṣù. Irú àwọn yẹn lè sùn jẹ níyà torí èṣù ò tilẹ̀ ní táìmù fún gbogbo rádaràda tó ṣe yẹn. Béèyàn bá dára tó bá dá wàhálà, wọn ní iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù rán wọn ṣẹ́ ni. Èṣù kan wà ní assignment tiẹ̀ tó ń ṣe lọ́wọ́ tí ò ráyè tìyẹ. Iṣẹ́ tó wà lọ́rùn èṣù pọ̀, èṣù ráyè rádaràda, ó lọ dá wàhálà sílẹ̀, ó ní èṣù ni, èṣù á padà pa ènìyàn àdìyàndì ni tó ti dúnmọ́ èṣù. Béèyàn bá kan roro aríroro, béèyàn bá sọ̀kòsòrò lágbóhùn onílé, ẹni tó bá parọ́ mọ́ èṣù, èṣù á sí ẹnìyẹn. Èṣù kì í ṣe bí rere lèṣù máa ń ṣe.
Fún mi lọ́wọ́ mi ò èsùn beleke, fún mi lọ́mọ mi èsùn beleke, èsùn padà lẹ́yìn mi ò èsùn beleke, fún mi lọ́wọ́ mi èsùn beleke, fún mi lọ́mọ mi èsùn beleke, èsùn padà lẹ́yìn mi ò èsùn beleke. Èsùn ló lówó, èsùn ló lọ́jọ́ kan ìpọ́njú ẹ̀bá ló lọ́jọ́ gbogbo. Sorry, orí mi ti fẹ́.
Èṣù ló lówó, Ògún ló lówó, Èṣù ní ń pín.
Ẹ̀bọra ló lọ́jọ́ gbogbo.
Ẹ̀bọra ló lọ́jọ́ gbogbo. A jẹ́ wípé nǹkan tẹ̀ ń sọ fún mi ń sìn ni wípé ìṣẹ̀ṣe ó ju gbogbo ẹ̀sìn lọ.
Pátá ẹni pátá tẹ bá ti sọ ẹni pátá.
Torí mo máa ń wo kinní kan o, ẹ bá máa ń wo Christian film dáadáa. Pásítọ̀ máa pa babaláwo no Christian film.
Ah!
Sọ yẹ kó máa rí bẹ́ẹ̀.
There is a man. Kí lórúkọ ẹni yìí o?
Tí èsè Sàwùrù.
Wọ́n wà nínú platform kan nísìnyí. Àwọn ẹmọ Belilin.
Belilin.
Belilin. Ẹmọ àwọn yẹn. Wọ́n dúró ti ọ̀rọ̀ tó ń lọ ní social media.
Ifá ló tẹ̀lé ìfẹ́
táyé fi gùn Ẹ máa pàṣẹ Ifá.
gẹ́gẹ́. Ọba tí ó lè gbẹ̀sìn kó kẹrù rẹ̀ lọ Sáódì. Lásìdì tó bá fẹ́ di ẹ̀míà Bauchi.
kó kẹrù rẹ̀ lọ
Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù ká sọ torí Jésù ò lè dé mọ́. Ifá ń gbáyé ẹ̀rù bàbá sọ ìdá mẹ́wàá ò lè pé mọ́.
Ifá gbáyé o, ìṣẹ̀ṣe gbáyé lọ. Ọ̀gbẹ̀rí ṣe bó o mà ìṣẹ̀ṣe gbáyé lọ. Ẹnìkan wà fún mi bẹ̀.
Èmi wò pé kí lẹ rí sí ìbéèrè ọ̀rọ̀ tí mo sọ fún yẹn, kí lẹ rí sí?
Àwọn èèyàn.
Pásítọ̀ máa pa babaláwo.
Ẹjọ́ àwọn èèyàn, àwọn àfa second one, àwọn èèyàn, àwọn awo gidi, wọ́n ti dìde lórí social media. Tá bá rí irú ẹ̀ kọ́ àti fíìmù rádaràdà kan, wọ́n ti wọ́n ní Ibrahim Chatta. Tá bá rí irú ẹ̀ pé kí pásítọ̀ pa babaláwo, a máa set compensation fún wọn. Kí babaláwo àti pásítọ̀ kan wá jà.
Torí pásítọ̀ ni máa pa babaláwo ní òfin.
Kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́, tó bá ṣẹlẹ̀ fíìmù yẹn ò ní jáde. I will be the first person to lead the team. A máa dáhùn ẹ̀ ni. Kò lè ṣẹlẹ̀ mọ́. Kò lè ṣẹlẹ̀ mọ́.
Nínú ìwòye tèmi, èmi rí i pé miracle.
Tẹ́lẹ̀ ayé àtijọ́ nìyẹn, ìgbà tí ojú ò tí là, àwọn Berlin, àwọn apàṣẹ Ifá, ó tún ní mọ̀ nìkan báyìí, mo gbàgbọ́ orúkọ ẹ̀, máa sì yèdè lórí prógrámù yìí. Àwọn ti wà lórí íńtánẹ́ẹ̀tì láti máa mọ́nítọ̀ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀yàn bá àti fíìmù nọ́sẹ̀nsì kan pé pásọ̀ pa babaláwo, irú ẹni bẹ́ẹ̀ gan ẹ̀wọ̀n ló yẹ ká sọ sí, kò gbúdọ̀ ṣẹlẹ̀ mọ́. Tẹ́ bá jẹ́ ní òótọ́ ni, ó yá, ẹ set compensation, ẹ pé pásítọ̀, ẹ pé babaláwo kan wá ṣó.
Kọjọ wá pitú ọwọ́.
Káwọ̀ ọ̀gá.
Bíi ti báwo?
Àwọn pásítọ̀ àṣà kò ságbára lọ́wọ́ wọn fọwọ́ náà ni wọ́n bíbélì tó gbé dání, ẹ mọ̀ bíbélì tó wà ní, ẹ mọ̀ bíbélì tó wà ní. Tí n bá kà kan bí tó bá kan tẹ̀ á yàtọ̀ síra wa. King James wà, King eléyìí wà kan fake. Àwọn ọwọ́ àwọn babaláwo náà ti gba fá.
Miracle wà nínú ìṣẹ̀ṣe ju pásítọ̀ lọ.
Bó bá gbèyàn wá tó bá ní stroke, má lóògùn fún the next 3 to 7 days, á dìde, á máa rìn kán wá ṣe. Tó bá jẹ́ ní wọ́n lè ṣe kí n gbé wèrè lọ fún wọn kán tọ́jú ẹ̀, kán lọ sí àrò.
Wèrè gidi tẹ́ ẹ mọ̀ ní o, kì í ṣe tọ̀dọ̀ wọn.
Má lọ sí àrò, má lọ tọrọ àrẹ́jísà kán tọ́jú ẹ̀. Wèrè tó ti sán lórí, tó bùyàn jẹ, tó bugi jẹ, kán tọ́jú ẹ̀.
Pásítọ̀ sọ pé òun ọmọ wèrè tọ́jú.
Á sọ pé òun ò sí nílé.
Ṣùgbọ́n kinní kan máa yà mí lẹ́nu. Mo wo kinní kan wípé ẹnìyẹn sọ pé ọ̀ya, if you need miracle, nínú ìwòye tèmi ni o, mo fẹ́ kẹ́ fi ọgbọ́n yẹn wò ni o. If you need miracle, ọ̀yẹ handkerchief sókè, ọ̀ya.
Àwa babaláwo Àwọn babaláwo la Àwọn babaláwo là ń rí akásì fún wọn.
See money in your account. Ẹlòmí ọ̀dẹ̀ jáde.
Ó yẹ kó ṣèpàdé báyìí ká mà tún ní babaláwo tá a ṣiṣẹ́ fún àwọn pásítọ̀ mọ́.
Tí àwọn pásítọ̀ máa wá gba handkerchief lọ́dọ̀ yín?
Mo ní méjì sílẹ̀, tó bá nìdí kí n fún yín.
Kí ni iṣẹ́ tí yín ọmọ ṣe?
Tó bá nà sí yàn bá ṣubú.
Ṣubú ṣeré.
Lásán.
Nínú ìṣẹ̀ṣe dẹ̀ ní gbogbo yẹn náà wà.
Inú ìṣẹ̀ṣe ló wà, ìyẹn là ń pè ní ìgárá.
Ìgárá kò ní ìgbàlà, kò ní ìtúsílẹ̀. Mo wo program kan, pásítọ̀ wọ́n ti ṣe ìtúsílẹ̀ fún obìnrin kan, lọ sí pásítọ̀ ń lọ sí bí àwọn pásítọ̀ méje sí mọ́jọ tó ti ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún. Apá ẹ̀ ń ṣe báyìí, àwọn pásítọ̀ wúmà yẹn lè nìkan control apá yẹn. Tẹ́lẹ̀ bá ṣe tán tó ti fi gbowó wá tún lọ síbòmíì, àwọn pásítọ̀ wa ń bùkún ẹ̀ láti máa fi ṣe ìtúsílẹ̀ fake. Babaláwo tí mo sọ lẹ́ẹ̀kan, á dáa fún babaláwo yẹn o. Àwọn ni a pè ní babaláwo Erin Fọlámí. Erin Fọlámí àti Apàṣẹfá àti Bẹlẹ́lìn, ọmọ ọ̀dọ́ wa bí ọmọ Ìrẹ̀lẹ̀ ni. Àwọn ló kòtrólù íńtánẹ̀tì, torí àwọn babaláwo rádaràda tí wọn gbafá tó ń scam àwọn èèyàn àti àwọn pásítọ̀ àti àwọn àfáà tó ń borúkọ ìṣẹ̀ṣe jẹ́. Babaláwo Erin Fọlámí, Apàṣẹfá àti Bẹlẹ́lì, àwọn tó wà ní ìchàyè láti kòtrólù ẹ̀ nìyẹn. Ẹni tí tó bá jẹ̀rí wọ́n kọ́mẹ̀tì lé, wọ́n ṣe fídíò lé. Àwọn yìí ló mọ́nítọ̀ ẹ̀, wọ́n gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ìyẹn ní ba láti lè tún ìṣẹ̀ṣe
Láti lè tún ìṣẹ̀ṣe ṣe, torí àwọn kan ti bà ìṣẹ̀ṣe jẹ́.
Ṣé àwọn oníṣẹ̀ṣe náà mọ̀ bàṣẹ̀ṣe jẹ́ sá?
Ẹ mọ̀ pé gbogbo àwọn tá a pèrà wa ní oníṣẹ̀ṣe kọ́ ló oníṣẹ̀ṣe. Àwọn míín wà tó yẹ pé ìgbà tí bàbá wọn ṣe, wọ́n mu gbó, wọ́n mu sìgá kiri ni. Ìgbà tí bàbá wọn kú tán, wọ́n wá gbé agbádá bàbá wọn sọ̀rọ̀, wọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọmọ àlè ni wọ́n. Àwọn Erin Fọlámí, Apàṣẹfà àti Bẹ́lílì ló kọ̀ntrólù íńtánẹ́ẹ̀tì. Ẹni tá a bá rí a máa gbé ní.
Nínú ìṣẹ̀ṣe náà.
Inú ìṣẹ̀ṣe náà ló wà. Àwọn mùsùlùmí, àwọn àfáà olórí burúkú kan tí ò fẹ́ jẹ́ kí ìṣẹ̀ṣe mí, àwọn pásítọ̀ dìdìrìn arìndì tó ti lápátá ìyàwó wọn tó wá sórí social media láti máa ta àbùkù ìṣẹ̀ṣe, àwọn ló bá wa ló bá wọn bá wọn sọ̀rọ̀, tó bá wọn wí. But nǹkan táwọn babaláwo Erin Fọlámí àti Apàṣẹ Fáṣe tó dùn mí, màá sọ ní láì báyìí. Wọ́n ti gbàgbọ́ pé ọ̀dọ̀ wọn nìkan ni Ifá wà, pé kò sí Ifá nílẹ̀ kálẹ̀ mọ́. Wọ́n wá ń bí mi nínú.
Ifá ṣì wà nílẹ̀ kalẹ̀.
Ifá wà nílẹ̀ kálẹ̀, babaláwo náà wà níbí. Ó kàn jẹ́ pé ojú wa ò tètè là. Àwọn lójú wọn kọ́ là, but bí dà pé wọ́n jẹ́ first person tójú wọn là yẹn, kò yẹ kó rí dínkù wa bí pé kò sí kankan bí. Ó yẹ kó carry wa along anything tó bá ń ṣe. Irú ẹ̀ báyìí, mo darapọ̀ mọ́ wọn, gbogbo ohun tó bá ṣe ni mo máa ń support. Ó yẹ kó máa bá wa sọ̀rọ̀ náà, kó máa pè wá, kó máa fún wa ní guideline, but wọ́n gbàgbọ́ pé ọ̀dọ̀ wọn nìkan. Ó dà pé ẹnìkan wà nínú wọn wà ní Benin Republic, wọ́n gbàgbé pé ọ̀dọ̀ wọn nìkan ni ó wà. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ change, ẹ pè ọba Awóyẹmí náà, ẹ bá sọ̀rọ̀. Ibi tí wọ́n bá ti ṣe mistake, ẹ fi hàn mí, ẹ tọ́ mi sọ̀nà, ẹ jẹ́ àjọ mígùn pọ̀ láti gbé ìṣẹ̀ṣe lárugẹ. Bó ṣe jẹ́ nìyẹn.
Tí ẹ bá dáfá, tẹ bá da ọ̀pẹ̀lẹ̀, mo rí i pé ọ̀pẹ̀lẹ̀ máa ń sọ reality nǹkan. Báwo lẹ ṣe máa ń gẹ̀ẹ́tì ẹ̀?
Ohun tá à ń pè ní ìkọ́fà nìyẹn. Bí èèyàn ò bá kọ, kò ní mọ̀.
Tẹ bá ti dà báyìí, ẹ san ọ̀pẹ̀lẹ̀ yẹn mọ́lẹ̀.
Ẹ̀ Àsànmọ́lẹ̀, nǹkan tó bá sọ àá mọ̀, àá jẹ̀ sọ, àá jẹ̀ rí bẹ́ẹ̀. A máa ń kọ́ ni.
Òyìn ní kíkọ́.
Kíkọ́ ni.
Ẹni tí ìbá tàn bá bí sínú iṣẹ́ awo, òun náà lè kọ́.
Ó lè kọ́ tó bá nífẹ̀ẹ́ sí.
Ṣóbìnrin máa ń kọ́fá?
Obìnrin máa ń kọ́fà.
Ṣé obìnrin wá lè gbàfá?
Obìnrin lè gbàfá. Obìnrin tẹfá.
Bó ni ó ṣe gbà? Bó ni ó ṣe gbà?
The same ni, orò díẹ̀ lókun. Yàtọ̀ ọbẹ̀ ni pé Ìyàtọ̀ ọbẹ̀ ni pé lọ́dọ̀ tiwa nílẹ̀ kálẹ̀, tí obìnrin bá tẹfá, wọn ò ní fá orí ẹ̀, wọ́n kàn yọ díẹ̀ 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 níbi iwájú bí àti ẹ̀yìn.
Kí ni nǹkan tó yàtọ̀?
But lọ́dọ̀ àwọn Yorùbá, ó dà pé gbogbo ọ̀nà máa ń fá. But lọ́dọ̀ wa bí obìnrin bá fá orí, ó túmọ̀ sí pé ọkọ ẹ̀ ṣaláìsí láyé nìyẹn.
Ṣùgbọ́n ṣé obìnrin lè wọ gbódù?
Dáadáa, máa gbóbìnrin wọ gbódù lọ́dọ̀ wa.
Bó lẹ ṣe gbé wọ̀? Torí àwọn nǹkan kan wà tán ní obìnrin gbọ́dọ̀ rí gbódù.
Bí ọkùnrin ṣe ń wọ gbódù lóbìnrin ṣe ń wọ gbódù.
Ẹ̀ṣọ́ wa lè kó ike fásọwọ́ tí ó
Bó ṣe máa lónìí, obìnrin dáfá.
Ah, torí mo interview ẹnìkan nílẹ̀ kálẹ̀, ọmọ kálẹ̀ náà ni, ó lóun ò lè kó fáfóbìnrin láéláé. Ó ní ọmọ kálẹ̀ ni, mi ní dárúkọ ẹ̀, ó lóun ò lè kó fáfóbìnrin láéláé.
Ṣé ẹ notice bóyá ọmọ Colorado?
Kò mú nǹkan kan. Ó ní torí wípé ṣé obìnrin lè wọ gbódù ni?
Obìnrin wọ gbódù, obìnrin agbéfá wọ gbódù sí bí òun ló ní fá. Bẹ́ẹ̀ èèyàn bá gbafá láyè, tí ò bá wọ gbódù, kò gbafá.
Kí náà ń pè ní gbódù?
Ìgbódù ni pé ibi tá a ti yan ìpín àti àyànmọ́ fún èèyàn. Obìnrin tó bá yẹ gbà wá, tó bá wọ bẹ̀, bá ló ṣe fẹ́ máa ìpín àti
Báwo lobìnrin tó bá gba fó ṣe dúró lábẹ́ ọkùnrin tí ò gbà fá?
Ah, I was totally submissive.
Ṣọ́ wá lè submit?
I submit. Bí ò bá submit, irú wọn ló máa ń dọ́kọ kiri, tó máa ń dóko kiri. Ó gbà fáà ní kó ya wèrè mọ́kọ̀ ẹ lára. Ó gbà fáà ní kó má submit fọ́kọ ẹ.
Bíbélì sọ wípé ó ní ọkọ lolórí aya, bẹ́ẹ̀ náà ni odù Ifá sọ, ó ní ọkọ lolórí aya. Wàá sọ méjì fún ọkọ.
Nǹkan tẹ́ ń sọ ń sìn ni pé ṣé inú Bíbélì náà ti fa, inú Ifá náà ti fa Bíbélì jáde ní àbí inú
Ifá ló kọ́kọ́ délé ayé.
Ifá jáde.
Ifá ló kọ́kọ́ délé ayé kí àwọn Muslim tó gbé Kùránì wọn dé, kí Kírísítẹ́nì tó gbé Bíbélì wọn dé, gbogbo inú Ifá ló ti jáde. Kò sí nǹkan tí Kùránì sọ tí a lè prove out lára nínú Ifá. Kò sí nǹkan tí Bíbélì sọ tí a lè prove out lára Ifá. Ifá ló kọ́ dé.
Ẹ lóbìnrin lè dàfá.
Dáadáa.
Yóò ní ike Ifá tiẹ̀.
Ṣẹ̀bí a rí àwọn ìyá nífá, àwọn ìyá lòòṣà, wọ́n wà.
Yóò ní ike Ifá tiẹ̀ lọ́tọ̀.
Dáadáa. A rí obìnrin tó nífá tí ọkọ ẹ nífá. Bó ṣe jẹ́ nìyẹn.
Nǹkan tó wá tí ò wá yé mi ni pé ìyàwó yín lè gbàfá.
Ìyàwó mi lè gbà bọ̀, èmi ò lè kófá fún ìyàwó mi.
Ẹlòmíì ni ó kó fún.
Ẹlòmíì là kó fún. Ìkálẹ̀jọ ṣe tọ̀ sọ, èmi ti gba fá, mi ò lè kófá fún ìyàwó mi.
Ọ̀tọ̀ ni.
Even bí mo ṣe wà yìí gan, mi ò pẹ̀lú àwọn tó jẹ́ pé kí n kófá fún ọmọ mi.
Ẹlòmíì ni kó kó fún.
Ẹlòmíì là á ṣe fún. But èmi á monitor ẹ̀, máa wà ń bẹ̀.
Ẹ lè wà.
Ojú mi là á ṣe gbogbo ẹ̀, máa monitor ẹ̀. Mi ò lè kófá fún ọmọ mi, mi ò lè kófá fún ìyàwó mi.
Ẹlòmíì lè bá yín kó fún.
Dáadáa, but máa wà ń bẹ̀, ojú mi ni.
A jẹ́ wípé nǹkan tá à ń sọ ń sìn ó yé mi. Mo gbọ́ kinní kan wípé tí ìyàwó yín bá jókòó sórí àga báyìí, ọkùnrin mi ò gbọ́dọ̀ jókòó síbẹ̀ nígbà tí ìyàwó yín bá dìde.
Ó túmọ̀ sí pé nǹkan kan wà láàárín wọn nìyẹn. Wọ́n ní ká ronú re ká tó ṣèyàwó Ifá.
Torí pásítọ̀ míì.
Ká tó ṣèyàwó Ifá, torí ìyàwó Ifá ò gbọ́dọ̀ yàn lẹ̀.
Kò sí.
Tí pẹ̀tẹ̀bí àpẹ̀tẹ̀bí bá dìde lórí aga kan, kò sí ọkùnrin tó yẹ kó gbọ́dọ̀ jókòó sórí Àfi tí ò bá mọ̀.
Àfi tí ó bá mọ̀ ló kù.
Tó bá ti jókòó sí, ó ní nǹkan tó fi ṣe. Bí àwọn wà ọ̀nà láti gbà lọ́wọ́ babaláwo yẹn. Bí èèyàn bá jẹ́ gbà wá ìyàwó babaláwo, á fi kú ṣèfàjẹ́.
Ṣé bá náà lè gba ìyàwó babaláwo ni?
Ẹ̀ẹ̀kan gba ó ṣeé ṣe, but ikú lè rí ẹ̀. Ikú Ikú kíákíá, ikú sísán, ordinary death.
Ṣé bá ń gba ìyàwó ọba? Ṣé bá ń gba ìyàwó ọba?
Ẹ̀ẹ̀kan gbà ìyàwó ọba, láàròpó ló ń pè lọ́ba. Bí èèyàn bá gbà ìyàwó ọba, á fi kú ṣèfàṣẹ. Ikú apá ènìyàn kíákíá. Ikú kíákíá. Ẹ mọ̀ pé kò sẹ́ni tí ò ní kú, but ikú kan pẹ́, but ìkan kíákíá.
A jẹ́ wípé tí babaláwo bá fẹ́yàwó tí ó bá fẹ́yàwó mọ́, tọkọ obìnrin yẹn lẹ̀, ẹlòmíì lè fẹ́.
Ẹlòmíì lè fẹ́. Tó bá jẹ́ pé èmi ni mo kọ̀ pé mi ò fẹ́ mọ́, ìwà ọ̀bá tèmi mu, mi ò fẹ́ ẹ mọ́, máa lọ, o lè fẹ́ ìyàwó. But tí mi ò bá kọ̀, tó bá lọ fọ́kọ, tí ìyàwó tó lọ yìí o, aya mi ni mi ò kọ̀ o. Tó bá fẹ́ Tó bá fẹ́ ọkọ mi, òun fi ojú ẹ̀ náà ṣe máa tẹ ìbútí àárí ẹ̀.
Ọkàn lọ ní òun. Ṣé ó ti ṣẹlẹ̀ rí?
Dáadáa.
Bó lè ṣe ṣẹlẹ̀?
Ó ṣe ṣẹlẹ̀, àrí àwọn tó àtìlẹ̀ rẹ ni tó wọ̀ dí ìyàwó bàbá pé kó fi ọkọ ẹ sílẹ̀, ọkọ ẹ ti ń darúgbó, kò lè tàtẹ̀ kan lẹ̀ mọ́, kò lè ṣe lé mọ́, tó ń gbà á lọ. But kíákíá la ná kéde ikú wọn. Ẹ kíákíá, ẹni kíákíá, ẹ sọ bẹ́ẹ̀.
No, ẹ̀yin náà lẹni kí n sọ pé Ẹni kí n sọ pé kíákíá.
Ẹ sọ. Kíákíá. Ikú ẹni tọ̀hún kíákíá.
So nínú ìṣẹ̀ṣe, agbára wà nínú ìṣẹ̀ṣe.
Ah! Ajagunmalè, olúwo òde ọ̀run, agbára wà. Béèyàn bí mo bá kélé sí Ṣàngó, á dá mi lóhùn. Tí mo bá kélé sí Àjàgùnmọ̀lá, á dá mi lóhùn.
Kí ló wá dé táwọn èèyàn fi ń ṣe oògùn tán fi sọ pé àwọn ò rí outcome ẹ̀?
Ó túmọ̀ sí pé èsè wà lára wọn, ìdíwọ́ wà lára wọn. Ìdí nìyẹn tá a fi máa wẹ àwọn ọ̀sìn, tá a ṣe máa wẹ èsì kúrò lára ẹ̀yìn ká tó fún lóògùn. Èmi ti so oògùn fún èèyàn méjì mẹ́ta rí, the same oògùn. Kẹ́ni méjì wá dúpẹ́, kẹ́nìkan sọ pé kò ṣiṣẹ́, èsè ń bẹ lára rẹ̀. Ó túmọ̀ ó nídìí ká ṣe ìwẹ̀ ọwọ́ ayé fún ayé ń bàjà, wọ́n ti dìnà gbogbo eré mọ́, kò sí nǹkan tó lè lò tó lè ṣiṣẹ́. Bọ̀ tó bá wá, tá a bá ṣiṣẹ́ fún, tá a bá wẹ èsè, tá a wẹ ìbọ̀dé kúrò lára ẹ̀, ohun gbogbo á bọ́ sí ìrọ̀rùn fún.
Téèyàn bá fẹ́ gbafá báyìí, ó ní iye owó tán ń gbafá.
Ó ní.
Ẹni tó bá ní 100,000 lè gbafá.
Ẹ má jẹ́ àṣọ yẹn lórí láìfún.
No, ṣe mọ̀ pẹ́ lómi lè mọ̀.
Àwọn tó lọ kó wa, tó lọ sọ̀kò sí ìgànná ní Mẹ́kà, 2.something million lónà. Àwọn tó lọ Jerusalem, Cross nìkan ló mú bọ̀.
Ẹ má sọ pé 9.5.
Cross ni wọ́n wé sọ ọ̀dọ̀ wa. Bí èèyàn bá fẹ́ tẹ̀fá, tó bá jẹ́ ifá òótọ́ wọ́n fẹ́ tẹ̀ fún èèyàn, kò sí nǹkan tí ò ní jẹ́ kéèyàn ná nothing less than ₦1 million láti lè tẹ, torí àwọn ẹran Àwọn kan tá gbogbo ti wọ́n, ó ti wọ́n. Èrè jẹ̀ wà ń bẹ̀ ju àwọn tó lọ Mẹ́kà, tó lọ Jerusalem. Àwọn yẹn bọ́n ṣe lọ náà padà, wọn kọ́ọ̀sì àti ìdí àti ọ́ọ̀lì nìkan náà mú bọ̀ àti ẹ̀yìn.
Ilé
Ìgbà tó dé lórí tálẹ̀tì pé wọ́n á sẹ́yìn báyìí, mo ní àwọn èèyàn ti ya wèrè gan ní Nàìjíríà. Gbogbo wíìkì yẹn àwọn tí mo rí, ẹ̀yìn Mẹ́kà nìkan ni mo rí. Nǹkan tó mú bọ̀ nìyẹn, wọ́n kàn wé ìsara wọn. Àwọn àgbàlagbà olówó ọlọ́lá ní ìlú bàbá tó bí wọn lọ́mọ, wọ́n wá sun títì, wọ́n sun ọ̀nà pẹ̀lú aṣọ funfun. Ah, it's a pity for this generation.
Àwọn big man wà mẹ́.
It's a pity for them.
Tán lọ lẹ̀kọ̀.
Wọ́n lẹ̀kọ́, wọ́n ti sọ wọ́n blame ara wọn, wọ́n ti kó fáfẹ́yàn méjì lára àwọn tó ti Mẹ́kà dẹ́nsì. Wọ́n kàn waste owó wọn.
Bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ yẹn, táwọn míì bá wò á ní báyà àwọn èèyàn ọmọ nǹkan tó ń ṣe.
Àwọn ọmọ kan wá bí, wọ́n máa kan tó ń ṣe tó bá débí. Báwo lèèyàn ṣe lọ sí Mẹ́kà, ẹ san orí owó tó tó bá yẹn, wọn ò lè gba hòtẹ́ẹ̀lì fún yín, ẹ wá sun ọ̀nà, ẹ sun ìta, òjò ń pa yín, ẹ wá faṣọ fífi bora bí tó kú, ẹ ti ṣí èrè, ẹ ti fowó jẹ́. Gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin Àlájì tẹ́ lọ sí ẹ mà tó máa alájà alájà ni.
Arìnrìn àjò.
Àlejò, àjòjì náà jẹ́ àlejò. Ẹ lọ fi 2 million, 2.7 million ṣàjòjì ní ìlú míì, ẹ wá wọn á kó wọn sí ìta, wọn sùn ìta. Gbogbo owó yẹn olóòtú kó kojọ kó mi tún Nàìjíríà ṣe, ṣé kò ní sí improvement ni? Ẹ wo Burkina Faso, àbí kí ló kọ this President Traoré, ó lóun fẹ́ mọ́sálásí ní kọ́ńtì wọn mọ́, ó ní kó wá dá lè ṣẹ́ sílẹ̀. Ẹ wọ ọlọ́pọlọ pípé, àwọn èèyàn criticize ẹ, but ó ti gbalẹ̀ ń sìn. Àwọn èèyàn wá ná owó ribiribi, wọ́n lọ sòkò sí ẹ̀gbẹ́ ìgànná, wọ́n wá sun ìta bí ọmọ ẹran. Àwọn onílé ọlọ́nà, ta ló mọ bá generation sọ̀ tẹ́ máa gbọ́? Ah, mo sorry fún gbogbo yín, but àṣìṣe ò gbọ́ àgbà. Ìgbà tó bá yé yín, ẹ padà wá, àá fi lé hàn yín tó ẹ ti sọ lẹ́nu, òsì ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Wọ́n ń sọ òkò sí ìgànná.
Kí ni mí nìyẹn?
Kíní yẹn kò máa ń ṣe ìgànná, kíní yẹn wọ́n mọ̀ mọ̀ báyìí mọ̀ ni.
Kéèyàn mú òkú kó máa sọ wọ́n ti sí èrè, wọ́n fi gbowó wọn ni, wọ́n fi gbowó wọn fi jẹ wọ́n ni. Mo wo fídíò kan, tẹ bá ibi tí àwọn àfáà, àwọn ọ̀gá wọn lọ, tẹ bá ibi tó da owó sí tó ti ń ka owó, ó lé ní 1 mile ibi tó da owó sí tó ń ka owó. Owó Nàìjíríà rèé. Gbogbo yín lẹ̀sìn padà bọ̀ wá tẹfá lọ́wọ́ èmi ọba Awóyẹmí pátá.
Tó bá fún yín ní free lottery àti lọ sílùú òyìnbó àti lọ sí Mẹ́kà ẹ̀ ní lọ.
Mi ò lọ, kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Ṣé ilẹ̀ bàbá mi ni? Nàìjíríà is my father's home. Ibi làwa wà, tẹ bá fẹ́ wá ẹ wá bí. Rádàdà tó lọ ṣe ní Mẹ́kà yẹn, tí àwọn Muslim ibi torí wọn bá pé tó bá kírètì ààyè kan pé ibi ni ká ti máa pàdé lọ́dọọdún, kó jọ̀rọ̀ bí òkè Olúmọ, kó gbé ibì kan kalẹ̀, kó design ẹ̀, kó tẹ̀ nǹkan sí lára. Ṣé wọn ò ní máa fi powó fún kọ́ńtì wa bí? Wọ́n á powó fún kọ́ńtì Mẹ́kà, wọ́n fowó wọn tọ́jú ìlú wọn lọ́hùn. Tó bá ti débí, wọ́n ní àjòjì ni wọ́n, àlejò tó máa lájà nìyẹn. Ẹlòmíì tó ní òun àfa àwọn kìíní rádaràdà wọn, tó bá sọ ìtumọ̀ orúkọ ẹ̀ fún alóhùn ò ní ṣe mọ́. Ẹlòmíì òkúta lórúkọ ẹ̀, ẹlòmíì ewé lórúkọ ẹ̀, ẹlòmíì bọ́ọ̀lù lórúkọ ẹ̀, ẹlòmíì aṣọ lórúkọ ẹ̀. Abdulrahman, ẹ bèrè, ó lè jẹ́ irin,
Àbírèké.
ó lè jẹ́ àgbálùmọ̀.
Àbí gúgúrú.
Orí yín ti burú.
Sọ ń sìn báyìí, nǹkan tẹ́ ń sọ ń sìn báyìí ni pé mo fẹ́ kẹ́ ẹ pariwo jáde yí pé ìṣẹ̀ṣe lẹ́yìn.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ká má ṣe gbàgbé ẹ̀sìn àdáyébá, ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Bó la ṣe wá fẹ́ mọ̀ ìṣẹ̀ṣe tó dáa jù? Ṣe mọ̀ pé ìṣẹ̀ṣe náà tó wá póríṣiríṣi. Àwọn ìṣẹ̀ṣe kan wà 419 náà làwọn náà o.
Ẹ̀ tẹ́ bá ti rí wọn, ẹ mọ̀ mọ̀ wọn. Aṣọ wọn pípọ́n laṣọ wọn, aṣọ wọn pọ́n bí tàparò ni.
Bó la ṣe dá wọn mọ̀? Àánú ntaṣọ ẹ̀ ní ìtiwá o.
Irọ́, irọ́, irọ́. Ok, aláwọ̀dé, ẹ̀dẹ́dọ̀ mi ń sìn, ẹni ẹ fẹ́ dáfá, orí ń fọ́ yín láti bí ọjọ́ 3.
Ẹ dáfà rẹ̀.
Ẹ̀dọ̀dọ̀ mi, ẹni Ọ̀rúnmìlà, báwo lẹ ṣe rí mi sí? Mo kó falẹ́lẹ̀, mo ní ire kan bọ̀ lókè òkun, ẹbọ ni kò mú ṣe kó lọ bọ̀ ògún ṣe o.
Àṣírí òtítú.
Bẹ́ẹ̀ ni, kọjá náà.
Bọ̀tùmọ́dé orí kan jẹ́ ń fọ́ yín àbí tó fẹ́ fọ́ yín, ẹ ti mọ̀ pé awo nìyí.
Yóò sọ.
Point yẹn gangan, point tó bá wà yẹn kò ní pàlọ́. Point tó bá wà yẹn lásọ fún ẹ, wàá máa pé awo nìyí. Tó bá wá yẹbọ fún ẹ kò ṣe. But ẹni tí núdù tó dọ̀dọ̀ babaláwo tó ní ìyàwó ẹ lóyún, kò ní pẹ́ bímọ, àbó fẹ́ fún yàn lóyún, eré. But àwọn babaláwo eré fọlámi, àwọn apàṣẹ fún àwọn pẹlílì, wọ́n ti jà fíkanfíkan láti kánṣọ àwọn yẹn very soon, àní gbúròó wọn mọ́. Àwa kan àwa awo lóòótọ́.
Kíní kan máa yà mí lẹ́nu tí ò yé mi, torí kí ètò ètò parí. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin ẹ̀ tẹ́ bá ń wo ètò yìí. Iléeṣẹ́ kan wà tí mò ń polówó tí wọ́n ń pè ní Renix Reshape Limited. Iléeṣẹ́ tí tewétegbò ni, tí wọ́n ń ṣe tewétegbò lọ́nà tìgbàlódé láti fi lè tún àwọn ètò ìlera ara ṣe. Bóyá ìwọ tó jẹ́ pé o ní ìlàkọjá nínú àgọ́ ara rẹ, diabetes ni, stroke ni, wọ́n ní àwọn antibody, ìwọ tó jú ń yọ lẹ́nu, ìwọ tó anti-cancer, wọ́n ní skin cancer, wọ́n ṣàní gbogbo àwọn oògùn yẹn, wọ́n ní lóṣìṣì. Kàn sí wọn, wọ́n wà ní Òde Olówó, wọ́n wà ní Ìjẹ̀bú Òde, níbẹ̀ náà wà níwájú lẹ́gbẹ̀ẹ́ Lamẹ́kò, níbẹ̀ ni wọ́n wà níjẹ̀bú Òde. Èmi gangan ni o ni mo ń ṣe ìpolówó fún wọn. Ẹ lọ síbẹ̀, ẹ lọ rà á. Wọ́n sì wà jákèjádò gbogbo àgbáláyé. Bàbá, ó máa ń yà mí lẹ́nu tí pásítọ̀ bá fún yín ní invitation pé ká wá bá wọn ṣàjọ̀dún ní church, ẹ lọ.
Mi ò ní lọ mọ́, mo máa ń lọ tẹ́lẹ̀ bọ̀ tó bọ́ sí àrífín.
Kí ló dé? Kí ló dé?
Tèmi mo fẹ́ celebrate 12 years anniversary and New Year festival ní on the 16 of this month. Tí n bá pè wọ́n, wọn ò ní wá.
Wọ́n ti di pọ́nmọ èṣù lẹ́yìn wàá lọ́mọ èṣù.
But wọ́n lè invite ọmọ ẹ̀sùn kó wá náwó èṣù fún wọn ní ṣọ́ọ̀ṣì. Because of this, mo ti stop wẹ̀, mi ò lọ mọ́.
Wọ́n ti pè yín rí?
Dáadáa, tí màá náwó tí gbogbo ṣọ́ọ̀ṣì á máa ìyàwó àmọ́ àwọn bá wo jẹ́ o.
Ẹ tó kọ́ nu ṣọ́ọ̀ṣì.
Bọ̀ tí n bá jáde, ẹ máa lọ sọ́dọ̀ babaláwo, abọ̀rìṣà ni wọ́n, kò sí ọ̀rọ̀ fún wọn. Wọ́n ti gbowó mi tán gbà yẹn o. Ayé wọn ò ní nítumọ̀, kò ní dáa fún wọn. Wọ́n ti gbowó mi, mo lè donate 100,000, 50,000. Wọ́n á gbọ́, màá náwó, màá ná, màá ṣe gbogbo ẹ̀, màá jó, màá dẹ mọ́. Next Sunday, ẹ máa lọ sọ́dọ̀ babaláwo. Owó tí mo ná, ibo lẹ ti fẹ́ kẹ́ kí n rí? Ẹ fẹ́ kẹ́ kí n jalè ni? Wọ́n discourage àwọn ọmọ ìjọ kan máa wá sọ́dọ̀ mi. Sódà bẹ́ẹ̀, ẹ rí i pé ọ̀dàlẹ̀ ni wọ́n. Wọ́n mà pa bọ̀ ṣàní mi ìgbà tán ní tán wá invite mi o. Bọ̀ tí n bá ti ṣe gbogbo ẹ̀, wọ́n wá pe àwọn ọmọ ìjọ pé kán máa wá sọ́dọ̀ mi. Owó tí mo ná wọgbó, mi ò lọ mọ́ o.
Mo kí gbogbo wa nídòrò mi àwísí, mo kí wa nídòrò mi àwísẹ̀, torí èékánná ọwọ́ kò ní jẹ́ kí ẹkùn kó lè ọ̀rá dé egun. Ṣẹ́yìn náà ti gbọ́ nípa ìṣẹ̀ṣe láti ẹnu ọba Awóyẹmí Spiritual Temple tí wọ́n wà ní òde Àjàgbà. Ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tó sọ? Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní tí wọ́n bá invite àwọn, àwọn máa ń lọ, ṣùgbọ́n àwọn ò lọ mọ́, torí wípé èmi náà ò mọ reason tí pásítọ̀ tó máa invite babaláwo láti wá bá ṣe prógráàmù àjọ̀dún ní church ẹ̀, Tó bá wá di ìgbà tó ń bá wá tí àwọn bá fẹ́ ṣe ọdún tiwọn, ẹ̀yin ò ní yọjú.
Wọ́n fẹ́ gbowó.
Ẹ mọ̀ wò pé káwọn ọmọ ìjọ yín má rí yín bẹ̀ tàbí káwọn má rí yín bẹ̀. Babaláwo ọ̀dẹ̀ fí àpèkẹ́lẹ̀ kankan má rí òun bẹ̀ o. Babaláwo ọ̀bẹ̀rù o, á lọ síbẹ̀. Kódà babaláwo mi ga máa tó mú àwọn ọ̀rẹ́ mi méjì lọ tó tún support Tí wọ́n á tún jọ náwó.
Mi ò ní nìkan lọ bẹ̀.
Kí ló wá dé tó bá ti wá di ìgbà tiyín, ẹ̀yin mùsùlùmí àtẹ̀yin Kìrìsìtẹ́nì, tẹ́ ẹ̀ ké fi ń pe babaláwo síbi táwọn babaláwo bá pè yín tí ẹ̀yin ò fi ń wá?
Ẹ ní yọjú.
Ọ̀rọ̀ ti di ìbéèrè o, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì a máa wò pé à ṣé mọ̀ babaláwo ẹlẹ́sìn abọ̀rìṣà ni wọ́n, kì í ṣẹ̀sìn gidi, kì í ṣẹ̀sìn kinní kan kinní kan. Sì ni mo mọ̀, Ọlọ́run tí gbogbo wa ń sìn, Ọlọ́run tó dára ni, torí Ọlọ́run ò ní rọ̀ òjò sílé pásọ̀ kó má rọ̀ sílé babaláwo.
Ìkan ṣoṣo
Ọlọ́run ò ní rọ̀jò sílé àfáà kó má rọ̀ sílé babaláwo. A jẹ́ wípé ṣé ọ̀tọ̀ ni Ọlọ́run tí babaláwo ń sìn? Tó yẹ pé lóòótọ́ ni Ọlọ́run tí Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ń sìn, kò yẹ kó máa rọ̀jò sílé babaláwo. Ó yẹ kó máa rọ̀ òjò yẹn, kó máa rọ̀ sílé àwọn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí nìkan ni. Ṣé Bíbélì náà ló wà ní Bíbélì wípé ẹ má ṣe darapọ̀ mọ́ àwọn abọ̀rìṣà? Ó wà ní Bíbélì. Kò wá yẹ kí Ọlọ́run yẹn kó rọ̀jò sí ilé pásítọ̀, kó rọ̀ sílé àfáà, kò yẹ kó rọ̀ sí ilé babaláwo, tàbí kí babaláwo kó mọ̀ fún babaláwo látẹ́gùn láti máa fi mí. Ìyẹn túmọ̀ sí wípé òye ọ̀pọ̀lọpọ̀ wa ni ọ̀kan ṣoṣo lọ́lọ́run jákèjádò ibi gbogbo lọ́dẹ̀ wa.
Ọ̀nà tá a gbà ń sin Ọlọ́run ló yàtọ̀.
Bá a kàn ṣe ń sìn lọ́kàn yàtọ̀. Ẹ fi babaláwo sílẹ̀, ẹ jẹ́ kó ṣe tiẹ̀ o. Ẹ fi pásítọ̀ sílẹ̀, ẹ jẹ́ kó ṣe tiẹ̀.
Àwọn mùsùlùmí ẹ fi wọ́n lẹ̀ kan ṣe tiwọn, bọ́pẹ́ bọ́yá òye òye olúkálùkù wọ́n mọ̀ tí ń ṣe ẹ̀sìn nínú àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin babaláwo jákèjádò gbogbo àgbáláyé, gbogbo ẹ̀yin tẹ̀ ń já ewé, tẹ̀ ń já egbò, torí pé wọ́n ń pe ẹ̀sìn ìṣẹ̀ṣe ní ẹ̀sìn ẹ̀sìn kẹta.
Àbáláyé.
Ẹ̀sìn ìṣẹ̀ṣe ṣe ẹ̀sìn kẹta o.
Ẹ̀sìn àkọ́kọ́.
Ẹ̀sìn láńlọ́ọ̀dù lẹ̀sìn ìṣẹ̀ṣe o. Gbogbo ẹ̀sìn méjèèjì tẹ́nàntì ni o. Àwọn náà gbà wọ́n mọ́ra. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn àbáláyé o. Torí mo mọ̀ wípé tí chọ́ọ̀chì bá kọ́ tó bá kọ́ tí chọ́ọ̀chì bá kọ́ chọ́ọ̀chì tó bá kọ́ chọ́ọ̀chì iwájú mọ́sálásí, wàhálà ni ó di o. Wọ́n fẹ́ lura wọn pa o. Tí mọ́sálásí bá kọ́, tó bá kọ́ mọ́sálásí síwájú chọ́ọ̀chì, ah, Wàhálà dé o.
Wàhálà dé.
Ṣùgbọ́n ẹ wá kọ́ mọ́sálásí síwájú ilé awo, kò sí nǹkan tán fi yín ṣe. Ẹ wá kọ́ chọ́ọ̀chì sẹ́gbẹ̀ẹ́ ilé awo, kò sí nǹkan tí wọ́n á fi yín ṣe. N tó fi túmọ̀ sí wípé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn ìṣẹ̀ṣe. Mọ́ kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́yẹ pé ẹ̀ ń já ewé, ẹ̀ ń já egbò jákèjádò gbogbo àgbáláyé, àwọn tó wà nílùú òyìnbó ní tán ṣe ẹ̀sìn babaláwo tó ń ṣe ní tòótọ́ tínú ẹ̀ sì mọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹnìkan sọ a ní ẹ ìjọba ọ̀run ẹ ó dàbí àfagbára wa alágbára yóò fi pa gbà kékeré kan, babaláwo á wọ̀ ìjọba ọ̀run.
Easily.
Pásítọ̀ gan míì kò ní wọ̀ ìjọba ọ̀run. Ẹ sì wá gbọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ lè máa criticize tẹ́ ń sọ pé pásítọ̀ wá dáa, ń sọ pé pásítọ̀ yín ọ̀dà o, àfáà wá dáa, ń sọ pé àfáà yín ọ̀dà o. Ìsúnmọ́ni là ń mọ̀ sí ẹni. Ìwọ súnmọ́ wọn wò, bá wọn gbé wò, gbà yín lóòótọ́ mọ̀ wá wípé ah, àṣedáde àkànwò wọn lọ́ọ̀kan àti pásítọ̀ yìí ọ̀dà, torí kò tí ì bá wọn gbé. Mo kí gbogbo wa níbikíbi tí a bá wà jákèjádò gbogbo àgbáláyé, torí ẹsẹ̀ kan légédé ní fi gboko lọ́wọ́ olóko, ẹsẹ̀ kan ànàmọ́ ní fi gbọ̀nà lọ́wọ́ ọlọ́nà. Bàbá ilé ọ̀gbà ọ̀nà ọ̀gbà ní sewé àárà gbà asọ́délẹ̀délẹ̀ nu láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá ti rí bí ẹ̀yìn ìjàpá ṣe rí, wọ́n á ti mọ̀ pé inú rẹ̀ náà dá. Mo kí gbogbo wa o, tí mọ̀ pé inú ìjàpá ọ̀dà bá ti rí gbogbo bẹ́yìn ìjàpá ṣe rí, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kòrò bá wọ̀ ta wa láṣẹ Èdùmàrè. Bàbá,
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi, màá jẹ́ yín, màá jẹ́ yín, màá jẹ́ ní gbèjìgbèjì. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi jákèjádò àgbálá ayé, ìbàrókòtòkù, ìbàrókòtòkù, ìbà ìyíká tí ò jẹ́ aṣọ bọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọpẹ́ ní pẹ́ni sáyàwó wọn lóde ẹ̀wí, ìyìn ní fúnni ní ìyàwó wọn lóde Ìjẹ̀ṣà. Adébáfún àmọ̀jẹ̀jẹ̀ tí fojoojúmọ́ tọrọ tí ìfọjọ́ kan dúpẹ́. Ìgbà tí nǹkan bàjẹ́ fún wọn ní kí ló dé, wọn ní ìgbà tá a ṣe lórí tí ò dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ mi, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, his spiritual eminence ọba Ọlákìtàn Akínmúṣeré. Èmi náà mú kí gbogbo yín wípé ẹ kú àyè bẹ́ẹ̀.
Ẹ nítòótọ́, ire àti àánú ní ọmọ tọ gbogbo alẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. A máa ríre ní gbogbo kíbi tá a bá ń lọ. Ẹ má gbàgbé, mò ń ṣàlàyé kinní kan fún yín. Ẹ má mọ̀ yóò sọ́jọ́sọ lọ, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ẹ ṣe rí kìí dẹ̀ ṣèjọ́ téèyàn bá ṣoògùn lògùn máa ń jẹ́ ńgbà míì. Ó depend bí ara bá ṣe rí. Ẹlòmíì tó bá ṣoògùn láàrin ìṣẹ́jú 5 yóò jẹ́ fún ara ni.
Béèyàn bá olóòtú, béèyàn bá lọ church, ó lọ gbàdúrà lọ́jọ́ Sunday, ó ti gbàdúrà sọ́lọ̀, kí ló dé tó tún lọ sí ẹ̀sìn sọ́ọ̀run?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó tún lọ sí àfàdúrà jagun? Torí pé àdúrà tó gbà lọ́jọ́ Sunday ò tí ì gbà.
Bẹ́ẹ̀ni.
A tún lọ sí ti Tuesday, ti Wednesday, ti Friday, kọ́mí Sunday a tún lọ.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ò lè fi ọjọ́ kan bímọ kó fún ọkọ. Díẹ̀ díẹ̀ ni. Béèyàn bá gbàdúrà lọ, bí àdúrà yẹn ò bá tí ì gbà, padà tún gba àdúrà yẹn. Dandan níta ẹ̀dán, ọjọ́ kan àdúrà yẹn á gbà.
Gbogbo ẹ̀yin èèyàn tó jí ìṣẹ̀jẹ̀ pé obìnrin ni yín, tẹ́ mọ́ ń gbéra láti wá dá àwọn babaláwo wò, ó kùn ọkọ lọ́hùn, torí obìnrin míì wà, babaláwo míì yóò wá dán babaláwo wò ni. Tí babaláwo bá ti fẹ́ dá fáyọ̀, tó bá ti gbé fàjẹlẹ̀, yóò bá gbé itan. Ẹ̀ ń pé babaláwo míì tí yóò bá ní àmúmọ́ra, ìtàn ní ọmọ wò. Ìwọ babaláwo tó bá ìfàbò, babaláwo tó bá ń ṣerú ẹ̀, ò ní máa rówó gbà o. Torí
ó ti fowó wo obìnrin aláàánú kan sí.
Ẹ dákun mọ̀ fọlọ́wọ́n ọba bẹ̀yìn ni, yóò mọ ṣeé ṣe o, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọ̀ ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Èmi ò ní kú, ẹ̀yin náà ò ní kú, àjọ máa fa ìkú dẹ́gbẹ̀rà ni. Akọ́láwọlé Aláòdé ló kọ́ mi o.
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà Ewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn. Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.